Orúkọ mi ni Alhaji Tajudeen Oyewọlé, tí gbogbo tọmọdé tàgbà mọ̀ sí Abìjàwàrà bí ẹ̀kún.
Bàbá Àbíjàwàrà bí ẹkùn, kí ni sinimá àgbéléwò tẹ́ kọ́kọ́ ṣe, home video tẹ́ kọ́kọ́ ṣe dáàdi, kí lórúkọ ẹ̀ sà?
Ṣé tí mo kọ́kọ́ ṣe?
Bẹ́ẹ̀ni.
Tọ́jẹ́ ti tèmi gangan?
Bẹ́ẹ̀ni sà.
Èmi ni mo kọ́ ṣe, èmi ni mo ṣe Ìjà Ẹlẹ́yẹ.
Bàbá ló ṣe Ìjà Ẹlẹ́yẹ, fíìmù táwọn àjẹ́ ti tán ti gbá kanta, tán ti gbégbẹ́rẹ́ igi kaná. Bàbá, ẹ̀yin lẹ ṣe Ìjà Ẹlẹ́yẹ.
Èmi ni mo tó ṣe Ọmọ Ẹlẹ́yẹ.
Ẹ̀yin lẹ tó ṣe Ọmọ Ẹlẹ́yẹ.
Ó ti pẹ́ o, láwọn ti pẹ́ bọ̀ tó jẹ́ home video tí mo kọ́kọ́ ṣe nìyẹn.
Yẹ́ ẹ̀ wo lẹ ṣe Ìjà Ẹlẹ́yẹ?
Lẹ́yìn ìgbà tẹ́mi àyìn bí ǹjẹ́ 91.
1991, bàbá, 1991 lẹ ṣe Ìjà Ẹlẹ́yẹ. Ah!
Dáàsì ní ẹ̀ náà la ṣe Ọmọ Ẹlẹ́yẹ.
Yẹ́ ẹ̀yẹ náà lẹ ṣe Ọmọ Ẹlẹ́yẹ.
Yes.
Ìjà Ẹlẹ́yẹ àtọmọ Ẹlẹ́yẹ, sáwọn fíìmù yìí ló gbé yín jáde?
Irọ́ o, à fíìmù tó gbé mi jáde, Ọ̀pá Ajé ni.
Fíìmù wo ló gbé yín jáde, Ọ̀pá Ajé? Ta ni producer Ọ̀pá Ajé?
Ọ̀pá Ajé ni. Producer Ọ̀pá Ajé ni Alhaji Abdulyakin Ajílẹ̀yẹ, kọ́lọ́run fọ́.
Bàbá Ajílẹ̀yẹ.
Léètì bàbá wa Ọláolú Ògúnníyì Lótò tí wọ́n ṣe onígbọ̀wọ́ ẹ̀, àwọn ní executive producer. Sinimá yẹn, eré ọlọ́sẹ̀ 13 ni.
Series ni.
Ní gbàdàgbà.
13 weeks.
26. 26 weeks la fi ni wọ́n fi ṣó.
Iṣẹ́ yẹn.
Ẹ ṣúgà episode ṣe bá ṣó ẹ̀ lọ́yọ̀ òòlù.
Kí ni táìtù ẹ̀ lẹ́ẹ̀kan sí?
Ọ̀pá Ajé, Ọ̀pá Ajé.
Ọ̀pá Ajé. Ọ̀pá Ajé, Ọ̀pá Ajé.
Ọ̀pá Ajé, nínú ẹ̀ náà la ti gbé àjọ náà jáde.
Inú Ọ̀pá Ajé lẹ ti gbé àjọ jáde.
Láti inú Ọ̀pá Ajé láti gbé ọ̀pá àgbẹ̀ láti gbé àjọ náà jáde.
Àjọ.
Bẹ́ẹ̀ ni.
Tó fi di pé ẹ mọ́ ń bàjọ́ sọ̀rọ̀, ibẹ̀ ní fóònù ti wọlé. Ọdún wo lọ̀pá Ajé, bàbá mi?
1976 la yà á.
1976.
676.
Bàbá mi, ẹ má bínú pé púpọ̀ ẹ̀ṣẹ̀ tó fẹ́ béèrè yìí o, ẹ má bínú o, bàbá mi. Tí ó bá wù yín kẹ́ ẹ dá àwọn, ẹ sọ fún mi pé òwú yín ìṣòro yọ yín lẹ́nu ṣe gbọ́. Nídìí iṣẹ́ yìí, bàbá mi, pé ẹ ti gba owó tó pọ̀ pé á iṣẹ́ yìí mo gbowó ńlá, ẹ ti gbà bí èlò yìí pé ẹ lọ ṣiṣẹ́ acting and you are paid?
Mo ti gbowó ńlá rí.
Bẹ́ẹ̀ ni, pé owó tẹ́ gbà tó pọ̀ jù?
Mo ti gba 1 million rí.
₦1 million.
₦1 million.
Scene mélòó lẹ ṣe tó fi fún yín 1 million nígbà náà?
Ah.
Ọdún wo ni 1 million yìí?
Ní nǹkan bí ní ọdún tí mo lọ Mẹ́kà ní.
Ọdún tẹ́ lọ Mẹ́kà.
2019.
2019, recently gan nìyẹn.
Tí mo ṣe ti Mẹ́kà dé.
Ah, ẹ̀yin tẹ́ ti ṣe fíìmù láti 50 something years, ọdún yẹn lẹ gba 1 million. 1 million. Scene mélòó wà lẹ ṣe nínú iṣẹ́ 1 million yẹn? Ta ló ní fíìmù náà?
Ah, àwọn èèyàn mi náà wọ́n ní ọmọ òun wà lájà. À ń pè ní orúkọ ọmọ yẹn tí wọ́n sábà lo mọ́mí rẹ̀ ní sinimá báyìí.
Ó dáa, ó dáa, ó ti yé mi. Ok, skit. Skit ló fún bàbá ní 1 million rí o. Olúwa Dollars ló fún bàbá ní 1 million rí, pé iṣẹ́ tí bàbá máa ṣe tí bàbá máa gba 1 million, Olúwa Dollars ló fún bàbá, and that's the highest money he was paid as an actor.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá ń gbé sójú bàbá padà.
Bẹ́ẹ̀ ni.
1 million, Olúwa Dollars, God will bless you, God will enrich your pocket. Gbogbo ibi tó o bá dé láyé, wàá máa tayọ ni. Is my brother, is my friend, I know him so well. Olúwa Dollars is a very, very good man. Ara àwọn ọ̀gá wa ni. God bless him, is our boss. Ladies and gentlemen, bàbá, bí mo ṣe ń bá ètò bọ̀, owó wo lẹ ti gbà tó kéré jù lọ rí? Kò bá jẹ́ 1980 lẹ́gbà, kò bá jẹ́ 1970 lẹ́gbà, tó kéré jù lẹ́gbà, ah, iṣẹ́ àwọn ẹ̀kan gbowó kékeré ni.
Ọ̀rọ̀ gbowó kékeré, ah, ₦500.
Ẹ ti gba ₦500 rí?
Ọlọ́run àmì.
Ọdún wo ni ẹ gba 500 yìí?
Ọdún tí mo gba 500 yẹn, ǹjẹ́ èmi rántí náà.
Ṣùgbọ́n bíi 1970, 1960 àbí 1980?
1970, 1980, kìíní kan, 2000 and kìíní náà ni.
Ní ìyá 2000 lẹ gba 500 ìyá àti.
Sí mélòó lẹ ṣe tẹ́ ẹ gba 500?
Àmọ́ bẹ́ẹ̀ ṣe tó bí sí márùn pàápàá.
500.
Ọlọ́run.
Ó dáa.
Kódà sọ kọ́ lọ́gàá wa gangan ló fún mi.
Ìgbọ́.
Sọ kọ́ lọ́gàá lẹ́ni tó fún mi.
Sókọ́ lọ̀gá lára àwọn ọ̀gá ló fún yín 500.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Bàbá, ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà yìí, mo mọ̀ pé yóò lẹ́nìkan tẹ́yìn náà. Ẹ mọ̀ pé ní ìsìn àwa ọmọ kéékèèké yìí, mo sọ ìbùnà sọ pé àwọn owó yìí dàgbà, pé ẹ̀yin ni bíi mentor àwọn. Ta ni ó dàbí mentor tí yín nígbà tẹ́ bẹ̀rẹ̀, tẹ́ ẹ wò wájú pé, "Ah, bàbá yìí, ìṣesí rẹ̀ wù mí," tẹ́ ẹ fẹ́ tẹ̀lé ẹsẹ̀ rẹ̀?
Tí mo tẹ̀lé ẹsẹ̀ rẹ̀, ah, tó jẹ́ kí iṣẹ́ tíátà ó wù mí jù, ó ní bàbá wa Yẹmí Ẹlẹ́bùìbọn.
Yẹmí Ẹlẹ́bùìbọn, bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn, ah, bàbá àgbàlagbà oyè.
Òun ló jẹ́ kí iṣẹ́ tíátà ó wù mí, torí nígbà tí wọ́n ṣe ìyá ìyá wọn kò dídí ẹran sọ̀rọ̀ àjíjà mi, èmi ò tí ì máa bá wọn háàtì ńgbà yẹn. Mi ò tí ì sí lọ́dọ̀ Ajílẹ̀yẹ ńgbà yẹn. Ṣé wàá rí ìyá ìyá wọn kò dídí ẹni sọ̀rọ̀ àjíjà mi yẹn, nígbà tí mo wá rí wọn, ah, ó ti wá wà lẹ́mìí mi gan pé sẹ́ẹ̀ máa padà sídìí iṣẹ́ yìí.
3,000 tó ti wọlé o, ẹ bá ń ṣí mọ́wọ́ bàbá.
Torí sẹ́wọ̀n kó mo sọ pé mo ti tẹ̀lé bàbá wa Ògúngbè lọ rí.
Bàbá Ògúngbè. Daddy àwọn uncle Ṣẹ́gun Ògúngbè.
Bẹ́ẹ̀ ni. So mo tún padà wálé, mo tún wá Rí pé yàn kọ́ tẹ̀lé yàn.
Àwọn lẹ kọ́kọ́ tẹ̀lé. Daddy àwọn uncle Ṣẹ́gun Ògúngbè.
Mo sá tẹ̀lé wọn ni láti Fákúnlé Major Hall lóṣogbo.
Nígbà tẹ́ rí tán parí iṣẹ́.
Tí mo rí àjọ ìnú bá wọn ṣe pàrẹ́dì kiri ni, àjọ ń sáré kiri àmì ìgboro dáńjọ ń polówó lálẹ́ òní kíní kankan kan. Gbogbo ohun tí èmi ti ẹ̀kọ́ rò ni pé tí mo bá bá wọn sí gbogbo akitiyan yẹn, tó bá di lálẹ́ tí mo bá fẹ́ wọlé, wọn ò ní pé mo wọlé.
Ok, torí àti wọlé lẹ́yìn tó
Ilé mi fi ṣe gbogbo nǹkan yẹn. Ṣùgbọ́n nígbà tí mo dé inú họ́ọ̀lù, tí mo rí gbogbo bí kìnìún yẹn ṣe ń ṣe lára wọn, tí wọ́n àti táwọn èèyàn fi ń láìkì wọn, tó fi ń kẹ́ wọn, àwọn tó jẹ́ bí ọkùnrin nínú wọn, bàbá wa kan, Kúnlé Adéyẹmọ, bàbá wa Adéyẹmọ, ọkọ yẹn gbálàfù. Èmi ni mo ní kí ẹ̀gbọ́n mi kan mú wọn lọ sí ilé, kí wọ́n lọ fún wọn lóúnjẹ lọ́jọ́ náà. Wọ́n tẹ̀lé ẹ̀gbọ́n mi yẹn ló sẹ́mọ̀ wọ́n sáré pé wọ́n ń kẹ́ wọn, àtọkùnrin àtobìnrin wọn, báwọn èèyàn ṣe ń jáde nínú họ́ọ̀lù, wọ́n sá ń kẹ́ wọn, wọ́n ń kẹ́ wọn. Ah, wọ́n wá wò pé kò sí ní tó fẹ́ sí mi o.
Ẹ̀yin náà ṣiṣẹ́.
Iṣẹ́ yìí èmi náà tí mo ṣe kémi wàá rìn dáadáa ńgbà náà, kò ṣe, mi ò fẹ́ ṣe, kò mú òrìn dáadáa.
Ẹ máa bá wa share fídíò yẹn, máa share fídíò.
Wọ́n kàn ń lọ Mọ̀kàn rí pé wọ́n ń lọ, wọ́n ti ń kẹ́rù sínú mọ́tò ń dàjí. Èmi náà bá ń bá wọn kẹ́rù. Eléyìí tí mo gbé láti báyìí, mi àti ẹ̀ lájọ wọnú mọ́tò. Ẹ̀wọ̀n pé bọ́lá kàjá ni wọ́n ń lò. Síìtì mọ́tò yẹn mẹ́ta ni, ọ̀kan láàrin báyìí, ọ̀kan lẹ́gbẹ̀ẹ́ bí, ọ̀kan lẹ́gbẹ̀ẹ́ bí. Ṣé wá rí tààrin yẹn, mo wá lọ bí igun ẹ̀, igun rẹ̀ lọ́hùn lọ́hùn bẹ́ẹ̀ ni mo lọ jókòó sí. Ọ̀kan lọ pamọ́ bẹ́ẹ̀ ni. Ẹrù tí mo gbé dání nínú tí mo bá wọn gbé náà ni mo fi búlọ́ọ̀kù ara mi mọ́ ibẹ̀. Ńgbà tá a tó dé Jẹ̀bú Òde, Jẹ̀bú-Jẹ̀ṣà, tí wọ́n ti kọ́kọ́ fẹ́ jẹ́rù lẹ́sìn rí, ṣebí lẹ́sẹ̀ tó bá di pé wọ́n mọ̀ wá tí ó fi fẹ́ di wàhálà sí wa lọ́rùn, àáfà lọ lé wọn pé oníṣẹ́ ìwú òun.
Bàbá Ògúngbè ló ṣàṣe atọ́nà bẹ́ẹ̀ ṣe Bàbá onífíìmù.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Lágbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ wọn náà, àwọn náà yà rè.
Àmì o. So but ẹni tí mo wá ń jẹ lẹ́yìn wọn ni pé láàárọ̀ báyìí, àwọn ìyàwó bàbá wọn á pè mí, màá lọ kásọ, màá lọ kásọ, màá fọ̀. Àwọn ìtọ́jú ọkùnrin náà wọn á rán mi lóúnjẹ, bí oúnjẹ tọrọ sísì nǹkan kan, wọn á sáré kí n lọ ra oúnjẹ yá. Ibi oúnjẹ yẹn, mo ti mọ̀ pé tí n bá ti régèrègèrègè lórí oúnjẹ òun náà, tètè gbéga yóò dùn mí lọ́nu. Mo sáà fi yẹn lífù bẹ́ẹ̀ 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 to the extent ìjọ tí bàbá wa padà gbọ́ pé owó oúnjẹ tèmi wọn kì í fún mi, ó di pé tí wọ́n bá ẹnìkan jà ń bẹ̀ nínú àwọn èèyàn yẹn, wọ́n bá ẹnìkan jà débi pé mo mọ ẹni yẹn di àárọ̀ ìbá ṣe ń sọ̀rọ̀ mi àti ẹ ti jọ sọ̀rọ̀ rí yá bàbá ẹ mọ̀ Ọlọ́run wá lè pé káwa náà wá rí báyìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, alhamdulilayi.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu bàbá Àbíjà yìí o. Bàbá Àbíjà deserve a car. Bàbá deserve to be supported. Ẹ jẹ́ ká boko lọ fà.
Let's support Baba Abija. Account number yẹn láti pín nìyẹn lọ́ndà gbogbo fídíò ìwà account number ń bẹ. Ẹ lè lọ wo àwọn fídíò wa tá a ti post tẹ́lẹ̀ lénìí àbí tànà, account number náà wà ń bẹ. Support Baba. Let's support Baba's dream. Let's support Baba's dream. Let's support Baba's dream. 10,000 ti wọlé, 10,000 ti wọlé o, 2,000 náà ti wọlé. Let's support Baba's dream. 1,000 kan náà ti wọlé. Let's support Baba's dream. Ẹ jẹ́ ká máa ṣe é.
Ọwọ́ yóò ní pẹ́ o, lágbára Ọlọ́run. Ikú ò ní pa aláàánú mi o. Aláàánú tèmi ò ní kú o. Aláàánú mi ò ní kú mọ́ mi lọ́wọ́ o. Èmi tẹ́ ẹ fẹ́ ṣàánú náà, èmi náà ò ní kánjú kú o, lágbára Ọlọ́run. Àbùdí ni tómi òkun, àbùdí ni tómi ọ̀sà. Ẹ máa mọ ibi tẹ́ ẹ ti ń mówó yẹn o, àmọ́ kò ní rù, yọ máa lékún ni lágbára lọ́wọ́ Elédùmarè.
Bàbá, ẹ bá ń continue story yẹn, àwọn èèyàn ń gbádùn ẹ̀, wọn ò fẹ́ kó stop.
Ẹ mo ti débì kan, mo ní dìsín ẹni tí wọ́n máa ń kó oúnjẹ gbogbo wa fúngbà náà, Ọlọ́run sì rẹ̀ kórìí mi ń sáyé lé ní ó ṣeé ṣe kó nǹkan máa wò wá níbi tá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ nísìnyí.
Ẹ̀yin èèyàn, mo polúwa dollars, mo kì í báyìí báyìí bá ṣe ń ṣe fídíò yìí lọ́wọ́ wípé wọ́n ṣe é gẹ́gẹ́ bí ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ fún bàbá ní 1 million. Kò ṣẹlẹ̀ rí. Ó dẹ̀ ní kí n kí bàbá.
Ẹ bá mi kí Olúwa dọ́là o, ẹ bá mi kí dáadáa o, ọmọ mi dáadáa.
Ó dáa.
Ẹni mo ní ẹ kí o, Ọlọ́run á bá mi gbé lọ́wọ́ sókè o. Ọlọ́run á jẹ́ ó dáa fún ẹ, Olúwa dọ́là o. Ò ní dààmú, ò ní ráre o. Ọ̀rọ̀ rẹ náà ò ní dojúrú o.
Àmín.
Àsìkò tí ọba fẹ́ tún bẹ̀rẹ̀ sí tún ní jèrè síwájú sí i, Ọlọ́run ní mú ọkọ ń bẹ̀ lágbára Ọlọ́run. Kò sí orúkọ. God bless you.
Thank you so much, Olúwa Dollars Comedy. Olúwa Dollars, bàbá ti pẹ́ ń géèmù ọ̀gá wa ní dollars, dollars, dollars money. Ladies and gentlemen, we are still live on the program. We are still live, we are still live, we are still live on the program with Baba Abija, with Baba Abija, with Baba Abija, with Baba Abija. Baba Abija wàrà bí ẹkùn, bàbá ẹ pọ̀fọ̀ fáwọn èèyàn.
Ọkùnrin lẹ́kẹ́ sí.
Kí n tó béèrè question tó tún kàn.
Àwà fúnra wa, àwà fúnra wa, àní dààmú. Bàbá rẹni tó bá rorò kúrò gbogbo ẹ̀yìn aláàánú mi tígi lọ́ba jí ló ikú tewétewé tọ̀pẹ̀lọ̀ bọ́pẹ̀lọpẹ̀ fi kú tìmọ̀tìmọ̀ ọba òní dáa títí kọ́mọ́ lọ lè fẹ́ wọn lùgbà. Gbogbo àwọn ọ̀tá yín wọ́n lọ fẹ́ wọn lùgbà ní o. Ìta wí lónìí àrọ̀rọ̀ mi àbámọ̀dá ò ní dá tiẹ̀ kọ́ mọ́sẹ̀. Orí yín ò ní gbàbí, ìṣẹ̀dá yín ò ní gbèdè.
Àmín.
Òòṣà òkè yọmọ bá lẹ́kùn ọ̀run tì fún yín, yóò sì ti lé ayé kirigidi. Olúwa dọ́là, báwo ni nǹkan? Òkú ọjọ́ mẹ́ta ò tiẹ̀ béèrè mímọ́. Olúwa dọ́là ọ̀kárí.
Hottest.
Yọ̀ọ̀dà fún ọ lágbára Ọlọ́run, òní láre o.
Dollars.
Ní lágbára Ọlọ́run ọ̀rọ̀
Bàbá. Yana yana yana, thank you.
Ẹ̀ ní dààmú o.
Dollars ló pè wọlé yìí o.
Orí ẹgbá ńlá lórúkọ tá a kò rí.
Bàbá ò gbàgbé oore àná láti twenty nineteen.
Lórúkọ tá a pè lẹ́lẹ̀ orí tàǹgé ní sámọ̀ jẹ́ àtìlẹ̀ jáwé àtòkè wá gbọdọ̀ lórúkọ tá a pa àwọn ìyá mi ọlọ́kọ̀ ọ̀dẹ. Wọn lẹ́nikẹ́ni tó bá ti mú okò àwọn wọn ní kò ní sísè, kò ní sí rìn, kò ní kò ní pa ikú ò ní pa yín o.
Àmín.
Ẹ ní gbúrúgbúrú kẹ́ ẹ mọ́ jójó ìyá ayé ò ní fi gbà fún yín.
Àṣẹ.
Ẹ bá ń kí jìgá bàbá ọjà náà. Jìgá bàbá ọjà yóò dáa fún ọ, kò ní bàjẹ́ fún ọ, kò ní fẹ́ bàjẹ́ fún ọ.
Bàbá ọjà, Jìgan bàbá ọjà.
Kò ní burú fún ọ, kò ní fẹ́ burú fún ọ.
Àṣẹ.
Ẹ̀gbọ́n mi náà ní.
Láṣẹ Elédùmarè, ò ní ráre.
Màá tún pè Jìgan wọlé. ní indọ́sírì tá a wà yìí.
Ní ọkọ̀ Ọkọ̀ tí mo kọ́kọ́ tí mò ń gùn tẹ́lẹ̀, Jìgá lọ lọ ṣètò mọ́tò yẹn wá jáde.
Pẹ̀lú àkọ́kọ́ tó kọ́kọ́ máa bá yín ṣètò mọ́tò.
Bẹ́ẹ̀ ni, jíjọ tó gba mọ́tò yẹn fún mi, ojú kan náà ibi tó ti jókòó náà ló ti bá ẹni yẹn sọ̀rọ̀ mọ́ lẹ́nu yẹn tí ń lọ bá dijọ́ báyìí kó wá gbé mọ́tò kan fún mi.
Mo mọ̀ nígbà náà ní Throne Autos.
Ah, Throne Auto.
Throne Autos, mo mọ̀ nígbà náà.
Bẹ́ẹ̀.
Kí ló ṣe mọ́tò náà, bàbá?
Ẹ́ńjìn rẹ̀ ó ti bàjẹ́, ó ti dàgbà.
Ọ̀rọ̀ tá à ń sọ ẹ ti tọ́dún mélòó?
Ó ti tọ́dún 5 báyìí.
Ó ti tọ́dún 5 báyìí. Ó dáa. Ó ti tó ọdún 5. Akíyí Jìgan bàbá ọjà, ẹ̀gbọ́n mi Abímbọ́lá Kazeem, Jìgan bàbá ọjà, Jìgan Jìgan, ẹsẹ̀ mi ò tólẹ̀, ẹsẹ̀ tí ò tólẹ̀ ti ń pọ̀ dọ́là, ẹsẹ̀ tí ò tólẹ̀ ti ń pọ̀ millions. Lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣubú. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó ń dùn nínú nǹkan yín kò ní dìbàjẹ́, kò ní dìbàjẹ́. Mo bí ní question kan lórí Facebook.
But orí Instagram yìí náà ti máa mọ ẹ̀ńtẹ̀ sọ̀rọ̀ jù. Mo ní pé iṣẹ́ wo lẹ ṣe láti ọ̀tẹ̀ ti bẹ̀rẹ̀ tíátà career yìí, tẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà yìí, tó fún yín lówó jùlọ, èló ni, àti pé ta ló ní iṣẹ́ náà?
Tó fún mi ní owó
tó pọ̀ jù, ẹ ti sọ lẹ́ẹ̀kan.
Ọ̀sẹ̀ náà ló fún mi ní 1 million.
₦1 million. Ta ló ní iṣẹ́ náà?
Dọ́là.
Olúwa Dollars.
Olúwa Dọ́là.
Skit ló fún bàbá ní 1 million.
Yes.
And that is the highest money he was paid in his entire career.
money
Pé bàbá ò gba owó tó pọ̀ jù, ibi skit ni bàbá ti gba ₦1 million. God bless you, Olúwa Dollars. God bless everything you lay your hands upon shall prosper.
Amen.
The highest money you've been paid is a million. Mo sọ pé owó tẹ ẹ gbà tó pọ̀ jù gẹ́gẹ́ bí actor, òun ni ₦1 million. Olúwa Dollars ló dẹ̀ fún yín. Ní ọdún wo ni, bàbá? Ọdún wo ni tẹ̀ sọ yìí?
Kì í máa sọdún tó pẹ́, sọdún tó pẹ́ wò á ti tó bí náà, ti tó bí 5, 6 years now.
5, 6 years. Olúwa Dollars, a popular skit maker, gave Baba ₦1 million about 5, 6 years ago
Yes.
as an actor. Now, can you all see how big the skit making industry is? Skit fún bàbá ní skit maker, ó fún bàbá ní ₦1 million láti act nínú skit ní 5 years ago. God bless you, Olúwa Dollars. God bless you, Olúwa Dollars. God bless you. God bless you. God bless you. This is a special fundraising for Baba. We are on a special fundraising for Baba Abijawara Biekun. Currently, èló la wà?
Àwọn ní 1.7 million 39,000.
₦1.7 million 39,000. ₦1.7 million 39,000 la wà. We've realized ₦1.7 million 39,000 for Baba. Ladies and gentlemen, on this platform, what we do is celebrate the legend. We celebrate our legend, and I can tell you that Baba will be celebrated so big. A máa celebrate Baba dáadáa. We are now on 1.7 million
39,000.
39,000. 1.7 million 39,000. 1.7 million 39,000. 1.7 million 39,000. 7,000 tún ti wọlé. ₦7,000 tún ti wọlé. 7,000 tún ti wọlé. Ẹ bá mi kọ́, ẹ bá mi kọ́. 7,000 ti wọlé. 1,000 míì tún ti wọlé. Ẹ bá mi kọ́. Bàbá, ẹ bá mi kí Tẹ́mi Ṣọbọlá, wọ́n wà lórí live báyìí pẹ̀lú wa.
Tẹ́mi Ṣọ́bọlá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mi ní wáyé tiẹ̀ ní láre o.
Àmín.
Ọwọ́ ayé ò ní tẹ̀ yín o.
Àmín.
Ẹ ní búrìbùrì ká ẹ̀bọ́n ẹjọ́ mùkúmùkú, ayé ò ní fẹ́ gbá fún yín lóúnjẹ.
Àmín.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Àmín. Ladies and gentlemen, in case you don't know, Temi Shobola is our blogger. Temilola Shobola. She's our blogger. God keep blessing her too. Ẹ ṣé, àdúpẹ́ o. Thank you for all you do, sis. Ladies and gentlemen, we want to celebrate Baba so well. A fẹ́ dùn bàbá nínú ni. A fẹ́ àti ẹ̀tí ìmọ̀ tá a ṣe nu mẹ́tẹ̀ẹ̀ta. Nǹkan mẹ́ta la rò fún bàbá. Àwa rò pé mọ́tò, business at least tó lè máa mú owó wá fún bàbá lójoojúmọ́, àbí ká bá bàbá parí ilé wọn. Ìkànnì mẹ́tẹ̀ẹ̀ta la fẹ́ ṣe. We want to celebrate Baba with one of the three things. Bàbá wa sọ wípé mọ́tò dáa, wípé torí till now àwọn èèyàn sì máa ń pa àwọn síṣẹ́, kódà àwọn ọmọ oní skit wọ́n sì máa ń fẹ́ pe àwọn, ṣùgbọ́n nígbà tó bá pa àwọn ẹsẹ̀ àwọn kan, ó dàbí ẹni pé àgbà tó dé ó ti fẹ́ jẹ́ kó máa dùn wọ́n.
Tàbí ẹ̀ ń pé kọ́ accident ni.
Accident? Èmi ò pé àgbà ni.
Àgbàbò 2007 ni.
2007 lẹ́tí ní accident. Torí náà, bàbá ò lè mọ mọ́kadà kán mọ gán mọ́ ọ̀kadà. Bàbá need mọ́tò láti transport ara wọn from one place to the other. Bàbá sọ pé àwọn ò dàgbà ṣẹ́, bàbá sì lè ṣiṣẹ́, wọ́n sì lè act. Bàbá is still a very, very good actor, a fantastic actor, a very, very fantastic actor. Bàbá can still act. Bàbá can still do anything.
In as much as he's acting, Baba will do it. Baba need a car to transport him from one place to another. Lọ́wọ́ ẹ̀, bàbá ti dàgbà, ó lójú business tí bàbá náà kulẹ̀ lè ṣe. Bàbá ti dàgbà dáadáa. Ẹ jẹ́ á gbàgbé bí bàbá ṣe ń look young. Bàbá ti dàgbà dáadáa. 5,000 tún ti wọlé o, 5,000 tún ti wọlé, ẹ bá mi ṣí mọ́, 5,000 tún ti wọlé.
Ẹ ṣe àdúpẹ́ o.
Bàbá ti dàgbà dáadáa, 5,000 tún ti wọlé.
Owó tí o.
Ẹ máa share video yìí kan, keep sharing, keep sharing.
Lágbára lọ́wọ́.
We are live with Alápinni Òòṣà. Keep sharing. Ah, ẹ wo, ẹ mọ̀ kò sí lórí. We are live with Abijawara bí ẹkùn. Keep sharing, keep sharing. Ẹ máa bá wa share video yìí, ẹ máa bá wa share video yìí. A wà live pẹ̀lú bàbá wa Abijawara bí ẹkùn.
Ẹ ní ráre.
Àmín.
Ìmọ̀ta ò ní jọ lórí yín o.
Àmín.
Ẹ sì ní ṣubú fọ́tà yọ.
Àmín.
Ẹ wà ní jẹ́gun gbẹ̀yìn ẹran o.
Àmín.
Ẹ ní lu àkísà kẹ́yìn aṣọ o.
Àmín.
Bá rẹ ní tí ń ṣe yín kẹ́kú kẹ́kú gírígírí lẹ́sẹ̀ bọ̀ ọjà yín lẹ́ ẹ jẹ́ káwọn ọ̀tá yín.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó rí.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀.
Àmín.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo mọ lórí o, inú yín ó dùn kálẹ̀ ni o.
Bàbá máa gbé mọ́tò.
Lórí ọmọ, lórí aya, lórí ọkọ, inú yín ó dùn dọ́jọ́ alẹ́ ni.
Àmín.
Ìbànújẹ́ ò ní jẹ́ tiyín o.
Àmín.
Agbára Ọlọ́run.
Àmín. Mo fẹ́ máa gbé call àwọn èèyàn. 20,000 kan ti wọlé o, 20,000 kan ti wọlé, 20,000, 20,000 kan ti wọlé o, 20,000 kan ti wọlé o, 20,000 kan ti wọlé o. Billionaire, 20,000 kan ti wọlé o, 20,000 kan ti wọlé o, 20,000 kan ti wọlé o. Ẹ bá mi ṣí mọ ìlú ló jẹ́.
Ó jẹ́ 1.7 million 72,000.
1.7 million 72,000, 1.7 million 72,000, 1.7 million 72,000, 1.7 million 72,000.
Àdúpẹ́ o.
Ẹjọ́ máa lọ bẹ́ẹ̀ o.
Ẹ ṣé, àdúpẹ́ o.
We are live with Baba Abijawara bí ẹkùn. We are live with Baba. Àwa pẹ̀lú bàbá, àwa pẹ̀lú bàbá Abija.
Ìyá mi Olúwa Kẹ́mi Infinity, ìyá wa yé wá sí rere.
Ẹ talẹ́ńtẹ̀ ń kì í bàbá, talẹ́ńtẹ̀ ń kì í.
Àwọn aláàánú mi ní Amẹ́ríkà wọn wà.
Àwọn lẹ́ ń kì í.
Àwọn ni mò ń kíyàn pé kí n tiẹ̀ pè wọ́n kó mo ti sọ fún wọn pé mo fẹ́ wá báyìí ń bì.
Kán join. Ó dáa, ó dáa.
Àwọn ọ̀pọ̀ àwọn tí mò ń sọ yìí wọ́n ní àwọn bọ́bí ń bá dìde, àwọn ọlọ́ba mi yọjú sí ọmọ ìfúnra ẹ o.
Káàmọ́. Ókè, àwọn gẹ́gẹ́ ló sọ pé bẹ́ẹ̀ bá dìde àwọn òyìnbó.
Àwọn láwọn wà báyìí fúnra wọn, Ọlọ́run.
Bàbá mi, ẹ̀yin ló kàn, ẹ̀yin ló kàn, ẹ̀yin ló kàn láti dunnú.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Ọlọ́run á dẹ̀ dùn yín nínú.
Àmín, àmín, àmín.
Ẹ̀yin ló kàn láti dunnú.
Àmín.
Ẹ̀yin ló kàn láti dunnú. Lágbára Ọlọ́run, ẹ̀ ní rí ìbànújẹ́. Àgbà yẹn á dalẹ̀.
Àmín àṣẹ o.
Ẹ̀ dàgbà, ẹ̀ dògbó.
Àmín àṣẹ o. Àmín o.
Bàbá àgbà kò wọ́n pé 100, ẹ̀yin náà pọ̀ 100.
Àmín Ọlọ́run, àmín.
Láàyè tó dáa lẹ́ẹ̀pọ̀ 100.
Àmín o.
Inú yín ó dùn.
Àmín Ọlọ́run.
Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ rà sí.
Kàmá ti lé mi lọ́kàn nílé wa tó máa làlùyọ.
Ẹ̀yin ló kàn nínú àdúrà láàrin ẹgbẹ́, láàrin ọgbà tó máa dunnú o.
Ẹ̀yin ló kàn nílé yín o tó máa làlùyọ.
2,000 ti wọlé, 1,000 kan, 2,000 kan, 1,000 kan tó ti wọlé, 2,000 kan, 1,000 kan tó ti wọlé.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Ẹ̀yin ló kàn bàbá o tó máa dunnú. Ẹ̀yin ló kàn bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. This is the first man to use a mobile phone in Africa. Bàbá ló kọ́kọ́ lo handset láfíríkà, àwọn àti àdán. Bàbá Abijawara bí ẹkùn, kò ní bàjẹ́ fún yín bàbá mi.
Àmín Olódùmarè.
Bàbá mi, kò ní bàjẹ́.
Àmín àṣẹ.
Kí la wà, kí la wà? Ẹ jẹ́ mọ iye tá a wà.
Àwọn ní 1.7 million 75,000.
1.7 million 75,000, 1.7 million 75,000. Kò sí wàhálà, bàbá ò bá mi ṣe skit, ẹ mọ̀ wọ̀rí ọ̀rọ̀ yóò zẹ̀ ẹ̀zẹ̀ kan tó zẹ̀ rí ẹ yóò zẹ̀. Èmi àti bàbá àjọ pọ̀fọ̀ ní ọlọ́fọ̀ lèmi náà.
Àjọ púpọ̀ ni.
Àjọ pòpọ̀. Ẹ jẹ́ mi àti bàbá sáré jọ tiẹ̀ jọ mú kan ní bàbá jọ mọ̀ pé olóògùn lèmi gan. Ẹ kọ́mọkọ́mọ àṣàkí bàbá ń gba fóònù dání.
Ṣẹ́rí mi tí ìbẹ̀rẹ̀ bàbá ti ń fọ́ o, mi tí ìbẹ̀rẹ̀ bàbá ti ń fọ́ o, mi tí ìbẹ̀rẹ̀ bàbá ti ń fọ́ o, mò ń bọ̀. Bàbá o, sún sẹ́yìn kò gbé dáadáa káwọn èèyàn rí èmi àti bàbá mọ̀ bọ̀ lápá bí, káwọn èèyàn rí èmi àti bàbá. Bàbá igúnnugún ní sáwọ́ lóde ìsálú ayé, àkàlàmàgò ní sáwọ́ lóde ìjẹrò, ajábọ̀ Ọ̀rúnmìlà nígbà tó ń bọ̀ wálé ayé, wọ́n ní ẹbọ ní kó ṣe, wọ́n ní ẹbọ ní kó rú. Bàbá mi jà.
Gbogbo ẹnu ẹ sọ̀hún. Bọ́ọ̀ bá torí mi lọ lè sígbẹ́rẹ́ ọ̀jẹ̀ wọ.
Lẹ́mi.
Bọ́ọ̀ bá torí tèmi pàǹtẹ̀tì ẹrù oògùn wọnú gbòòjàmọ̀ ó dèdè.
Lẹ́mi.
Bọ́ọ̀ bá ká mi má gbòòjàmọ̀ tọ́ọ̀ bá kúnlẹ̀ kọ́ pàbọ̀ ọmọ orúgi oyin. Èmi ọjà lakalaka wọlé aláàyè.
Bàbá.
Má jẹ́ n forí ẹrù ẹ̀gún gbàgede o.
Bàbá, ìpanu mọ́, inú bí mi, oògùn gùn mí. Mo lè ní kẹ́ ẹ rí lẹ́kẹ́ ẹ mọ́ débẹ̀.
Èmi ò délé.
Mo lè ní ẹ jókòó kẹ́ ẹ má dìde. Mo lè ní lásán òun yóò jábọ̀ yín lá.
Ìwọ.
Oògùn rẹ, oògùn kà mí.
Ìwọ.
Oògùn gùn mí.
Ìwọ.
Ee!
Ògùn kà mọ́.
Bàbá.
Ògùn kà mọ́.
Bàbá, àwọn ìfúnni ló ní amọ̀lẹ̀ òwe fúnni, asọ̀rọ̀ fúnni ló ní amọ̀lẹ̀ gbà, atẹ̀fúnni ló ní amọ̀lẹ̀ tẹ̀, àrìn iwájú kẹ̀ẹ́ ló ní amọ̀lẹ̀.
Gbogbo ẹnu ẹ sọ́hùn, gbogbo ẹnu ẹ sọ́hùn. Ọ̀tẹ́ lọ lè sọ ara rẹ bó ṣe ń ṣe ti rìn mí o.
Ẹni ló rìn yín.
Lọ lè sọ̀rọ̀ ẹ o.
Bàbá mi, ẹ má sọ̀rọ̀ mọ́.
Lọ lè sọ̀rọ̀ ẹ kọ́ ọmọ orí ẹwà fún gbàgede o.
Lẹ́mi.
Ẹni bá ronú kí n kú kí n kú àmọ́ bẹ́ẹ̀ ilé yẹn tó bá ní kí n kú àmọ́ ẹ̀dọ̀ ọkàn bẹ́ẹ̀ yẹn bá ní kí n kú láyé olúwa ní òkú sáyé bí ẹranko ní àlàyé òsì.
Jámọ́ bàbá o.
Jókòó bẹ́ẹ̀, jókòó bẹ́ẹ̀ jẹ́jẹ́, jókòó bẹ́ẹ̀ jẹ́jẹ́.
Bàbá mi.
Ẹ máa bá sẹ́ńsù.
Bàbá mi, ẹ máa sùn. Àsùn ní tirẹ̀, àsùn ní tirẹ̀, ẹ máa sùn, ẹ máa sùn bí tẹ́ ẹ jókòó sí. Bàbá mi, ẹ máa sùn, ẹ sùn.
Mo ní òjókòó ẹ jẹ́jẹ́.
Bàbá, mo ní ẹ máa sùn.
Bẹ́ẹ̀ ló lọ́nà ẹ̀sẹ̀ wò. Ìwọ.
Ẹ.
Ìwọ.
Èmi náà sífìlà.
Ọ̀kẹ́ lórí.
Èmi náà sífìlà, bàbá mi.
Wọ́n yìí sọ mí lọ́gbẹ́ arọ ni mí, wọn gbọ́dọ̀ lù mí kú, máa gbọ́dọ̀ bá ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lọ́rùn èsì èèwọ̀ òrìṣà.
Lẹ́mi.
Ah, Ah.
Bàbá mi. Ẹ kì í ẹrẹ ẹrẹ bí ìrẹ̀lẹ̀ pé ní ṣé ẹ dá yẹn mọ̀ ni?
Kàmọ́.
Kàmọ́ stéètì ẹgbẹ̀jì kàmọ́.
Kàmọ́.
Bàbá ń bẹ́ bá yín mú nǹkan lẹ̀ àlọ́ ògùn kù mí.
Ọ̀gbọ́n tí wọ́n ń sọ sí mi létí ni.
Kí ló wí?
Wọ́n ní kọ́ ọmọ ya aláìmoore. Wọ́n ní mọ ya aláìmoore nígbà tí bá sì wà múrú rẹ̀ ní ìsìn tí mo dán ọ lápá.
Bàbá.
Níbi tó wà ń bá a bọ̀ yìí ní ìsìn. Torí àwọn tó tó kù lẹ́yìn tó fẹ́ ṣe lóore ni. Torí mo fẹ́ sọ ọ́ dàdó ní àyè tí wọ́n gbé ọ síkùn mi.
Bàbá, mo fẹ́ sọ yín ní photo frame.
Gbogbo oore tó bá ṣe kọ́ máa rè sílẹ̀.
Bàbá, màá sọ yín ní photo frame.
Ìwọ.
Wàláì, big mix máa fi ṣe. Èmi àti Kẹ́mi Ṣọwọ́lá la máa wà ní fọ́tò yẹn, màá sọ yín photo frame tá a wà. Bàbá, ọ̀pàpà parada gbẹ́gun lé bá gbàgbé rẹ̀ parada. Bàbá ìparada ẹ di kọ́ọ̀kì.
Dáná ogun ọjọ́ máa bọ̀ ya.
Lẹ́mi.
Gbómi ìjà rẹ kaná jẹ́ máa bọ̀ bàwò.
Èmi.
Bàbá mi ẹ̀dùn àrẹ ti gbára mi ìdí pẹ́pẹ́ yẹ sí tán yóò pọ̀ ọmọ nù. Ọmọ ẹ̀ má jẹ́ kí ó bí mi o.
Bàbá, Tinubu bí kílẹ̀ sí.
Má jẹ́ kí ló bí mi o.
Kílẹ̀ ṣe.
Má jẹ́ kí ló bí mi o.
Kílẹ̀ ṣe, bàbá.
Ah.
Ìbínú lèmi náà.
Kàmá ọ̀dà yìí ló ní ọmọ yìí wẹ̀ lóde.
Tẹ́ bá fẹ́ jẹ Tẹ́ bá fẹ́ jẹ ìmọ̀ ní ẹ bá ń sẹ́yìn.
Pàtàkì ló ní ọmọ lè pọ̀rọ̀ ẹnu mi. Panu máa bo kì í jáde owó jọ panu bàbá fi bàbá fi fọwọ́ jókòó jẹjẹ àjàtí ọ̀lọ́mọ ní ìbò lórí ìsàsọ̀rọ̀ lọ́jọ́ kò.
Bàbá, babaláwo tó tutọ́ lẹ̀ tó fẹsẹ̀ parí òun ló mọ tó fi ṣe. Ẹ wọ́n bí yóò balẹ̀, yóò balẹ̀, labalábá fi ń wọgbó. Ẹ gbọ́ mi dáadáa, bàbá, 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 níbi ẹ jókòó sí wọn, ẹ má sọ̀rọ̀ kankan kí kẹ́kẹ́ pa.
Àyìnmọ́jọ́kójọ́ ọmọ yọ, àyìnmórùn kórùn ọmọ rẹ̀, ojú àṣà yìí rí bí ojú àwòdì kì í rọrùn, ọ̀ràn burúkú kan gbọdọ̀ bá kúnlé ìwọ̀ òrìṣà.
Bàbá.
Ká mọ́.
Bàbá, ilẹ̀. Ilẹ̀ mo pè, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọ́tọ́yẹrí alágbò ọ̀dà.
Káyì ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí níwọ̀ pé pèpè tọ́ ọmọ pé tá a sẹnu gbẹ́dẹ̀gbẹ̀dẹ̀ bí ìgbẹ́ ìdájí. Ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí òdúdú ládẹ̀ ẹlẹ́jà àfúnijẹ́ olólùwọ́ òun gẹ̀dúdà sẹ́ni pinnu tí gbé ní bíbí kálukálù. Ah, mẹ́ ń kìlọ̀ fún ọ o.
Bàbá, ẹ jẹ́ kí lọ́fẹ̀lẹ́ da yín.
Ẹni bá mojú rẹ̀ kó kìlọ̀ fún. Ẹni bá mojú rẹ̀ kó kìlọ̀ fún. Ẹ wo Kàmọ́ stéètì. Lọ́ngbẹ́nu ní ìgbékúgbé o, ẹni bá mojú rẹ̀ kó kìlọ̀ fún. Kàmọ́ stéètì. Èmi máa ṣe erékeré erékeré tí ń gbá ọ nídìí, tí ń dá ọ gbáǹdì. Kàmọ́ stéètì. Wo mi ń gbọ́dọ̀ gbọ́ nǹkan kan lẹ́nu rẹ mọ́. Ètí mo bá wí lónìí àrọ̀ ọ̀rọ̀ mọ́. Àbámadá ò ní dá tiẹ̀ kọ́ mọ́ sí ọ̀sẹ̀ ìtura ò ní wí tiẹ̀ kọ́ mọ́ gbà. Kì í ṣe bí irú rẹ o. Orí mi ò padà lẹ́yìn mi rí láyé. Torí ẹgbà ńlá lórúkọ tí wọ́n porí, ayàmàkàn lórúkọ tí wọ́n pèlè ẹlẹ̀, òrí tàǹkẹ́ ni sánmọ̀ jẹ́, àtìlẹ̀ jáwé, àtòkè wàgbò lórúkọ tá a pa àwọn ìyá mi ọlọ́kọ̀ ọdẹ. Wọ́n lẹ́nikẹ́ni tó bá ti mú ọkọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n ní ọ̀rọ̀ àṣìṣe ò ní bá a. Kàmá Kàmọ́ sítéètì.
Bàbá.
Lọ lè sọ ara rẹ, lọ lè sọ ara rẹ, sọ pé bàbá ẹ má bínú.
Bàbá mi.
Ọ̀kárí, ó sì rí rí.
Bàbá mi o.
Ó sì rí rí.
Àmín.
Àìgbọ́kú ọkọ, àìgbọ́tàdà.
Àmín bàbá.
Àìgbọ́kú lẹ̀ bí òṣè kó gbókọ́ ṣá òjòjò ní sowó kó wọ́n mọ́ nàjà kókó kó lára ọ̀tá lè.
Àmín, àmín, àmín.
Kàmá.
Bàbá mi.
Ó gbogbo gbogbo tí gbó.
Àmín.
Ó gbogbo gbogbo tí gbó.
Àmín.
Ó gbó bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n gbó dáadáa tí wọ́n fọmọ owó sóńdè sọ́run. Ọmọ owó jẹ́ bí ọkọ̀ kínní Ọkìnní jẹ́ tí òkú rẹ̀ sí àgbo ewu ní tọrẹ àdàgbà hómù nítòsí àtàrí ẹ̀ gàgàrà ságà mẹ́ta ń tọ̀pẹ́.
2,000 wọlé, 2,000 náà wọlé. 2,000 wọlé, 8,000
Kàmá jẹ́jẹ́ lọ́kọ́ gbó ọgbò jẹ́jẹ́.
Àmín.
Jẹ́jẹ́ làdá gbó ọgbò jẹ́jẹ́.
Àmín.
Ìran àfọ̀nrẹ́ òní wọ̀ láì gbó tútù.
Àmín.
Tí gbẹ̀ bá pẹ́ láyé ìra kóró dàgbà lórí lẹ́nu ọ̀họ́ tẹ̀lẹ̀ ìpẹ́mọdé. Inú wọn ti ń dùn, wọn ní kàmọ́ ti bàjá, kàmọ́ ti bínú sí ẹ̀yìn òkú láàjà kà. Ẹni tí ń bá ń retí ìṣẹ́jú alákan yọkà yọ lé gbogbo ṣe tí omi ni ẹ̀ka rẹ̀ jàre.
Bàbá mi, àwọn ọ̀fọ̀ tẹ́ ẹ mọ́ ń pa ìṣe bàbá aláwo ni yín ni?
Ọwọ́ Ọlọ́run ló fún mi o. Ọlọ́run ló fi fún mi. Ilé tá a ti bí mi, ilé babaláwo ni. Bàbá tó bí mi babaláwo ni, èmi gangan babaláwo. Ọdẹ sì tún ní mi tó dá mi lójú tá dá ọdẹ.
Ẹ mewé, ẹ sì mégbò bẹ́ẹ̀ sí.
Mọ́ bá a lágbára lórí Elédùmarè, tọ́jú oògùn ẹ̀fọ́rí nǹkan kan ni o.
Kì í sóògùn kà.
Oògùn ẹ̀fọ́rí, oògùn arẹmọ.
Àrẹ̀mọ ní bàbá, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́.
Mo dúpẹ́ pọ̀.
Ẹ kú iṣẹ́, Ọlọ́run mọ̀ fún yín ṣe.
Àmín o.
Bàbá mi, ó tún ti zẹ̀. Bàbá mi, ó tún ti zẹ̀.
Ó tún ti zẹ̀.
Ó tún ti zẹ̀.
Àdúpẹ́.
Bàbá mi, ẹ ṣàdúrà fáwọn èèyàn ká máa lọlé.
Mo ti ṣàdúrà fún ayé ọ̀pọ̀ tí ń sírí ẹni dààmú o, ẹni wá ń tẹ́ jẹ tí o, ẹni lọ òde àlọ́ òde o.
Ṣé àdúpẹ́ o.
Òde tẹ́ lọ tẹ́ ẹni dé, ẹni bá wọn lọ o. Ọjáde kọ̀ wọlé kò ní jẹ́ ti yín ó ní kọ̀ọ̀kan o. Iṣẹ́ yín ò ní di ìṣẹ̀mọ́ yín lọ́wọ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀ sí gan o. Ẹni wá owó tí o lágbára lọ́wọ́ Elédùmarè, ẹni wá owó tí o. Ọ̀nà àṣìfún, ọ̀nà àlá fún yín, torí ọ̀nà kì í dí mọ́ lọ́kọ́, ọ̀nà kì í dí mọ́ aládàá, bọ́nà bá dé àdá ni wọ́n fi là. Ìyálóde ayé àti tọ̀run yọba mi lànà ayọ̀ fún yín, ọ̀nà rí, ọ̀nà owó, ọ̀nà àìkú baálé ọ̀rọ̀ Elédùmarè ọba ńlá fún yín o. Yóò rí bẹ́ẹ̀, yọ sẹ́ bẹ́ẹ̀ o. La haula wala quwwata illa billahi sí ní orúkọ Jésù Olúwa wa, àmín.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.